Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi wípé a kú déédéé wòyí, àsìkò àfojúbà OFP Award ti ọdún yìí. Èmi olólùfẹ́ yín náà ni o, Dr. Prince Babájídé Kòsọ̀kọ̀. Lákọ̀ọ́kọ́ náà, wíwá mi, mo wá kín ọdún lẹ́yìn ni, mo wá fi ẹ̀mí ìdùnnú mi hàn sí fún akitiyan tó ń ṣe láti máa fún àwọn èèyàn wa ní àmì ẹ̀yẹ kí wọ́n lè túbọ̀ ní ìwúrí láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sí. Ọdúnládé Adékọ́lá, gbogbo wa náà ṣe mọ̀, òdú ẹ̀ kì í ṣe àìmọ̀ olóko. Ẹni tó kọ́ṣẹ́ tó mọṣẹ́ ni, tó dẹ̀ tó wá ń fiṣẹ́ náà tó fi ń gbé orílẹ̀-èdè Nàìjíríà lárugẹ, tó fi ń gbé ìran Yorùbá lárugẹ, tó fi ń gbé iṣẹ́ wa lárugẹ. Ẹ̀rí wípé èèyàn ni.
Let's go in, let's go in, let's go in.
A wà ní ìlú Abẹ́òkúta, Abẹ́òkúta tó ń ṣe ìlú èmi Ọláyẹmí Ṣọ́ládé. A wá ṣe àjọ̀dún kẹta ti àwọn iléeṣẹ́ Ọdúnládé Adékọ́lá tí a mọ̀ sí OAFP TV tí wọ́n ń ṣe àwọn wọ́n máa gbé àmì ẹ̀yẹ fún àwọn tó gbóríyìn nínú iṣẹ́ wa, iṣẹ́ tẹlifíṣọ̀n, iṣẹ́ fíìmù. Òun ni mo wá bá wọn ṣàjọyọ̀. Àwọn wá díje o, torí ẹbí kan ni wọ́n. Mo kàn wá kí wọn lẹ́yìn ni mo wá bá wọn yọ̀ torí aláàbò wa.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Alhaji Ganiyu Akinyemi Ọláyà, Ọlọ́run á máa wà pẹ̀lú yín, Ọlọ́run á dúró tì yín. Ọdúnládé ọmọlúwàbí ni, ọ̀nìyàn gidi ni, ẹni tó jẹ́ pé inú mi máa ń dùn sí ní gbogbo ìgbà ni. Tó bá dá nǹkan sílẹ̀, kí ló bá dínú kí gbogbo agbárùkù tì. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú ẹ̀, Ọlọ́run á dúró tì í, Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa náà. Iṣẹ́ wa ò ní dì ìbàjẹ́ mọ́ wa lọ́wọ́. Award tá a dẹ̀ ń ṣe yìí lónìí, bó ṣe yẹ kó máa rí ni ní industry wa, bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹni tó bá gbégbá orókè náà ló máa gba fi ẹ̀yẹ bọ́. Gbogbo èèyàn náà kọ́, ọ̀pọ̀ èèyàn náà máa pè, gbogbo èèyàn náà kọ́ ló wá gba award bọ̀. Àwa kan wà tẹ́ pé àwa síbí láti wá bá akẹgbẹ́ wa, colleague wa, ṣe nǹkan oríire tó ń ṣe ni. Sọ Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Ẹ lẹ mo kí gbogbo yín. Orúkọ tèmi ní Báṣọ̀run Fẹ́mi Branch. Yeah.
Kí ni ẹ lè sọ fún wa nípa award tí wọ́n ṣe ní OAFP Award?
Ẹ tí mo kàn lè sọ ni pé OAFP Awards ó yàtọ̀, ó dúró láyé ara tiẹ̀, nítorí pé a ní oríṣiríṣi award tó wà bẹ̀mí. Èmi nígbàgbọ́ pé award tó special jù, oríyìn tó special jù ni oríyìn téèyàn gbà láti ọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn, tí wọ́n jọ wà ní inú òwò kan náà yẹn, kí àwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ kán tó lè sọ wípé, "Ah, ìwọ ó dá dúró, ó special àbò deserve award." Mo nígbàgbọ́ pé ìyẹn special ju any other award lọ.
Lè sọ fún wa nípa Ọdúnládé Adékọ́lá, ọ̀rọ̀ wo lẹ lè fi ṣàpèjúwe wọn?
Ah, Ọdúnládé is a, mi ò lè rí sọ Yorùbá ẹ is a maverick, is a visionary and a maverick, and that's why I celebrate him always.
Ní olólùfẹ́ mi nílé lóko, orúkọ mi ní Tóyọ̀sí Adésànyà. OAFP Award Ọdún Adékọ́lá tó máa ń ṣe láti celebrate àwọn cast and crew lọ́dọọdún, òun la tún wá yìí. This one will be very, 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 very remarkable, memorable and something to write home about. Ẹ máa rá àwọn winners lóríṣiríṣi.
Orúkọ mi ni Amusa Adenike, tí gbogbo èèyàn mọ̀ sí Ìwàlẹ́wà. Ah, OAFP, we stand to achieve. Okay, I've known this family for a very long time. Wọ́n jẹ́ èèyàn tó dáa fún mi, especially ọ̀gá wa, Ambassador Ọdúnládé Adékọ́lá. Èèyàn ni wọ́n, bàbá ni wọ́n, wọ́n ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà nínú ọ̀rọ̀ mi, especially nínú career mi. Bọ̀dọ̀ Ọdún jẹ́ èèyàn tó ní ọpọlọ, èèyàn tó lóye, èèyàn tó máa ń fẹ́ kí èèyàn kó jáfáfá nínú iṣẹ́ ẹ̀, èèyàn tó dáa ni wọ́n.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.